Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìwọ bá ti rójú rẹ̀ lọ. Ètò ọ̀rọ̀ tí ṣẹ́kù fún ẹ. Àdúrà tí wọ́n ti gbà. Ìyáde bàbá tí mo wọlé ránṣẹ́ o. Yorùbá ìjọba yìí bá wá bá sí ayọ̀. Ewé dàgbà ẹ wá bá mi yọ̀. Oyàbọ̀ onídúró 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 àlàyé onídúró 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 àlàyé ọ̀gá ńlá onídúró. Bóyá tó bá ṣe nìyàn ló dúró ní lórí ìbàdàn. Tó bá ṣe nìyàn ló dúró láti sálọ. Tó bá ṣe nìyàn ló dúró ní láti bọ̀ ní alájẹ. Onídúró wọ́n ti ṣe kìnìún ẹgbẹ́ kẹ́nẹ́tì. Èmi gbọ́dọ̀ bẹ́ẹ̀ wọ́n tún lè ṣe kìnìún ẹgbẹ́ kẹ́nẹ́tì. Bó bá ṣe nìyàn ló dúró ní láti bọ̀. Olórí dúró bó bá ṣe nìyàn ló dúró ní láti bọ̀. Ìyá alájẹ ṣe kìnìún ẹgbẹ́ mi. Yéé. Ó yá wá bá jáde wọ́n wí sí ṣùkùṣùkù bàbá. Ọmọ sọ̀rọ̀ ọlọ́mọ ìyálàjẹ ọlọ́rọ̀ká èmi tọ́pẹ́ mẹ́ríà ṣùkùṣùkù bàbá ṣùkùṣùkù bàbá ìyálàjẹ ṣèkìrí yẹn fẹ́ mi náà ẹ̀ṣẹ̀ kìíní yẹn ńlá fún mi ẹ̀ṣẹ̀ wa ṣùkùṣùkù yóò ṣùkùṣùkù bàbá bàbá bàbá. Orí bọ̀ yóò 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 èmi tọ́pẹ́ mami tèmi tọ́pẹ́ mami tèmi tọ́pẹ́ ṣùkùṣùkù bàbá ṣùkùṣùkù bàbá ṣùkùṣùkù bàbá ṣùkùṣùkù bàbá ṣùkùṣùkù bàbá ṣùkùṣùkù bàbá. Òní wẹ́rẹ́ lu wẹ́rẹ́ ẹ̀sẹ̀ o. Òní wẹ́rẹ́ lu wẹ́rẹ́ ẹsẹ̀ o. Òní wẹ́rẹ́ lu wẹ́rẹ́ ẹsẹ̀ o. Ìjọ ìyá lọ́jọ́ pọ̀ kẹjọ. Òní wẹ́rẹ́ lu wẹ́rẹ́ ẹsẹ̀ o. Ẹwà wò já lọ́jọ́ ń kójó dáadáa. Ẹwà wò yá lọ́jọ́ tó bá bẹ́ẹ̀. Oyà yá lọ́jọ́ àkùrùbọ̀ kójó dáadáa kójó dáadáa kójó dáadáa.
Kójó dáadáa kójó dáadáa kójó
Àwọn kan ló dá wà
Kí ló ṣe wá o? Wọ́n ní ó sọ̀rọ̀ bí Elédùmarè kò dá.
Ẹni torí bá ti dára kò ṣe fara wé o.
Ó sọ̀rọ̀ bí Elédùmarè kò dá.
Ó wá dorí kábíyèsí. Olórí tí bàbá mi máa ń fẹ́ pẹ̀lú jọ bí àlára mi. Ìyálájé. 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 Ah. Ìyálájé máa ṣe kí ní ẹgbẹ́ mi, wọ́n ti ṣe fún kẹ́lẹ́. Èmi gángan máa gba ńlá. Ojú oyè. Jẹ́kọ̀ọ́ máa wí sẹ́ ṣùgbọ́n wá gbọ́.
Bá dàbí Ọlọ́run o, wọ́n ìbá pé kojú máa rọ. Wọ́n ìbá sáyé bó ṣe fẹ́. Wọ́n ìbá torí ayé kodò. Agbára ìbá pa wọ́n bí ọtí. Wọ́n ìbá kọjú ìjà sọ Ọlọ́run. Ènìyàn rọra ṣe, Ọlọ́run bẹ̀rù. Dáfídì lájà wọn ni òun kọ́ láyà tì, èmi kò lè máa gbé. Kò láyà tì. Arọ́ ní pín, ó pé Dáfídì ní ìjà o. Ó ní ìwọ ọmọ kékeré, ìwọ ló fẹ́ bá mi jà o. Màá bà ayé ẹ jẹ́, màá fojú ẹ̀rọ máa bò, màá fi imú ẹ̀fọn fèrè. Dáfídì wá kúnlẹ̀ sí onígbọ́láyà tí ọjọ́ ikú rẹ̀ pé. Ọba lórúkọ lọ́rùn ẹni tí wọ́n pè ní ìjà o, ká má fọ̀rọ̀ gùn rárá o. Àwọn méjèèjì wọ́n yá jẹ́ o. Àwọn méjèèjì wọ́n yá jẹ́ o. Àwọn méjèèjì wọ́n yá jẹ́ o. Gòláyà ti fò ṣọlẹ̀. Gòláyà ti fò ṣọlẹ̀. Ẹ wá wà ní àrò nígbè. Ẹ wá wà ní àṣẹ. Ẹ wá wà ní òmìnira. Ẹ wá wà ní àmìnira. Ó ènìyàn rọra ṣe Ọlọ́run pẹ̀lú àṣẹ. Pẹ̀lẹ́ ó bọ̀. Ọlọ́run aláàánú mi ní ìgbà gbogbo. Bàbá tó ń ṣàánú mi ní ìgbà gbogbo. Àánú rẹ̀ lèmi ń jẹ́. Àánú rẹ̀ mà ló gbé mi ró, ló gbé mi ró. Àánú rẹ̀ mà ló gbé mi lékè, ló gbé mi lékè alágbára. Agbára rẹ̀, agbára rẹ̀, agbára rẹ̀ ni mo fi ń yọ̀. Ọlọ́run bá ti sọ̀rọ̀ aṣẹ́ ní o. Ọ̀rọ̀ Ọlọ́run tàṣẹ tàṣẹ ló ń gbọ́. Dádì, Ọlọ́run bá ti sọ̀rọ̀ aṣẹ́ ní o. Ọ̀rọ̀ Ọlọ́run tàṣẹ tàṣẹ ló ń gbọ́. Olórin tí bàmí máa ń kọ́ lẹ́nu mi. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀. Mo wo bí tí mo dé. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀. Dádì, mo wo bí tí mo dé. Ó ní gbogbo ògo ló yẹ o. Bàbá, gbogbo ògo ló yẹ o.
Ẹni tó bá mọ iye Ọlọ́run ọba ara bá bí. Lẹ́yìn ọ̀kọ̀ bá mọ Ẹlẹ́dùmarè tó mọ iye Ọlọ́run ọba. Ẹni bá lọ́lọ́hùn lẹ́yìn ìbí ọba ló kúkú rí. Èèyàn tó lọ́lọ́hùn lẹ́yìn yẹn o. Onítọ̀hún amánílárí yìí sì ni ẹ̀yẹ ara bá bí. Ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn yẹn. Ìyá tí bàbá wọn bí mi dá. Èmi gangan mo tútù ra bí lórúkọ mi ṣe ga sí.
Ìyá tí bàbá wọn bí mi dá, èmi gangan mo tútù ra bí lórúkọ mi ṣe
Pátápátá, pátápátá.
Orin kan tí mo mú wá fún dádì lálẹ́ ìtúyàtọ̀. Ọ̀rọ̀ mú ẹ̀ ló lágbára gan. Ọlọ́run mo ṣe ohun táyé retí o, wọ́n rí gbọ́. Ọ̀rọ̀ yẹn bá ṣe wọ́n ní kàyéfì. Ìrètí ọ̀tá dànù sórí wọn níṣojú àwa. Ẹni tọ́rọ̀ wá báyé kó bá wa kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore. Ẹ kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore mi. Ẹ bá mi kí olóore mi. Ẹ jọ̀ọ́ ẹ bá mi kí olóore mi. Ẹ bá mi kí olóore mi. Ẹ bá mi kí olóore. Ẹ bá mi kí olóore.
Bọ̀ wá torí Ọlọ́run. Kò sí sáì tí mi ò ní lè kọ́ o. Ọlọ́run ló gbogbo fọ́ ọmọlẹ̀ ẹ̀dùn ìyẹn mi mọ́ àwọn òfin. Ẹ̀jẹ̀ ń kọrin Déwálé Ayúbà kọrin kọrin. Ìkẹ́lẹ́ èdè tiwa ni. Orídéwálé mi Àyùbá o. Orídéwálé Àyùbá kọrin kọrin. Ó ní we are happy people, we make you happy. We are HAPPY. PEOPLE. We are happy people, we make you happy.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.